Lẹ́ ń tù wá lára, orí tẹ́ ẹ̀ mọ̀ lẹ́ ń tù lára, lẹ́ ń tù nínú, lẹ́ ń múnú wọn dùn. Ní orúkọ Jésù Kristi, inú yín náà máa dùn. Tọmọtọmọ tí bí iṣẹ́ yín, ẹ máa ríre gbà, ẹ máa rí àánú gbà, kò ní ṣòro ṣe fún yín. Iléèwé yìí, ó ti produce ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní tọ́ni deaf, hearing impaired. We call them hearing impaired now. Àlọ́ náà dẹ̀ ṣe ó ń gbọ́wọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ṣiṣẹ́ láti ràn wá lọ́wọ́. Mo ní tailoring machine, mo fi ń kọ́ wọn. A ṣe shampoo. Luckily, trainer wa wà lára ìsàbọ̀sẹ̀. A ṣe shampoo, shampoo ni, ọṣẹ ni, washing soap. Bàtà ń pẹ́ bá a kó bàtà jáde, bàtà wà. Epo tá a ṣe ni from our own palm calendar.
Oh, wow.
From our own palm calendar. Epo tá a ṣe ni. A ṣe àdín ẹnìkan lórí pé àwọn tí wọ́n dín láti ẹjọ́ original àdín.
Tó sọ pé bẹ́yẹn lọ́wọ́ fẹ́ rà, ẹ lè máa produce.
A lè produce.
Yorùbá Gidi TV.
Ní gbogbo ìgbà la máa mọ rírì àwọn ẹlẹ́yinjú àánú tí wọ́n ro tẹlòmíì mọ́ tiwọn, tí wọ́n máa ń tọwọ́ bàpò wọn láti lo ohun tí ó wà ní ìkáwọ́ wọn fún ìrọ̀rùn àti àǹfààní àwọn míì. Ibi tá a wà lónìí ní Ìbàdàn School for the Deaf, níbi tí wọ́n ti ń tọ́jú àwọn ọmọ tí wọ́n ní ìpèníjà ìgbọ́ràn àti sísọ̀rọ̀, tí wọn ò lè sọ, tí wọn ò lè gbọ́. Ìmíì lè sọ, kò lè gbọ́, ìmíì ń gbọ́ díẹ̀díẹ̀, kò lè sọ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibẹ̀ la wà báyìí tí ọkùnrin aláàánú kan ti fi àpò ẹ̀wà, àpò gàrí àti àpò ìrẹsì ṣe ìrànlọ́wọ́ fún wọn, nítorí pé níbí yìí wọ́n ní hostel táwọn ọmọ yìí ń gbé, àwọn náà sì ni wọ́n ń mójútó wọn tó. Ibẹ̀ la wà yìí o.
Luckily, àwọn ẹsẹ̀ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ mà.
Àwọn SS3 wa wà around. Wọ́n fẹ́ ṣe WAEC.
Ok, ẹ kú iṣẹ́ náà.
Yes sir, ẹ ṣeun sir.
Yes ma.
Ẹ kú ìgbà gbogbo wa o.
Yes ma.
Yes sir. Yes sir.
Yes ma.
Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o.
Abọ́bàtẹ̀ ni abọ́bàtẹ̀.
Oore kì í gbé rárá o.
Kó má bàa yọ̀ sí. Pé ẹ ti jọ pé má lágbára bàbá.
Bó bá ṣeré, ire ń bọ̀ wá fún ẹ.
Ẹ jẹ́ kó gbé síta bẹ́ẹ̀ náà. Torí tọ̀ náà ló wà.
Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Ṣoore ṣoore kó múra sí i, ẹni ṣeré àríre gbà. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Ọpẹ́ púpọ̀ fáwọn olóore wa.
Ẹ ti jẹ́ ká gbà wọ́n sílé.
Bẹ́ẹ̀ tí ń ṣeré ẹ̀ ń gbẹ̀mí là.
Wọ́n ṣe lé padà.
Olódùmarè á san yín lẹ́san rere. Ibi tẹ́rọ kan ire sí, ẹ máa ríre mú. Ibi tẹ́ òrò kan ire sí, ẹ máa ríre gbà o. Bẹ́ẹ̀ tí ń ṣe náà ni ẹ sì máa ṣe lọ. Olódùmarè á san yín lẹ́san rere. Àní iṣẹ́ olóore lèmi yóò ṣe.
Ló lágbára yóò máa fi sí àwọn tí ó
Iṣẹ́ olóore, olóore lèmi yóò ṣe o. Gbogbo ẹni tó bá ronú re rọmọlàkejì rẹ̀, ire ń bẹ fún. Gbogbo ẹni tó bá ṣeré, ó di dandan kó ríre gbà. Ṣoore ṣoore kó múra síre ṣíṣe.
Ẹ máa ń fún wa, gbogbo ìgbà lẹ máa ń fún wa.
Anyway lọ́wọ́. A bá ṣe yẹ ní orí ilé àti ṣe lé Àti fún yín kí o dà.
Ẹ ti fún wa. Bẹ́ẹ̀ ni.
68 ní àbí ẹ ti fún wa ní.
Ẹ ilé náà ni ẹ ti fún wa.
Ẹ àwọn tó ń ran yín náà, ẹ bá rí wọn.
Ah, wọ́n rí wọn rà àti ẹ̀ kò dájú pa lè rí wọn.
Ọlọ́run mọ̀ wọ́n. And God will continue to bless them.
Ọlọ́run ló mọ̀ wọ́n.
They will continue to prosper. Àwọn náà ò ní ṣaláìní o. Gbogbo ohun tó ń dùn wọ́n lọ́kàn, Ọlọ́run máa bá wọn sọ, because you surprise us today. I'm still talking to our staff pé how are we going to make this third term, because last time it was so easy for us. Don't let me say it's difficult. The government is still giving us 100 naira per day.
Per student, and our staff salary is still 15,000, and none of them is getting 15,000. I don't know how to manage this staff. Mi tí mọ̀, ṣùgbọ́n lára ẹ̀tọ́ náà sọ fún wa, is it not yesterday àbí ìjẹta la gbàdúrà? We fasted and pray, Olúwa, olùrànlọ́wọ́ òdodo rán sí wa. Ààrẹ láti rí láàárọ̀ yìí.
Àti jẹ́ta ní gbogbo ẹrù ti wà nínú mọ́tò wa tá a ti ń dìgìrì. Àdúrà yẹn gbà.
Ó gbà ó yóò túbọ̀, because how to pay them, mi ti mọ̀. This March salary, mi ti mọ̀ bí mo ṣe fẹ́ ṣe, ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run tó ti gbé ẹ̀bẹ̀ ìgbé wa, tó mélè wa, tó rán ẹ̀yìn sí wa, mo mọ̀ pé ìyókù ti wà settled, and everything too will be settled in their lives, because everybody has one one thing or the other tá à ń gbé gẹ́gẹ́ bí onígbàgbọ́ or any other kini. Everybody has his own cross, ṣùgbọ́n ẹ̀ ń gbé cross Ìbàdàn School for the Deaf, ẹ̀ ń bá wa mú fúyẹ́, tí wọ́n náà fúyẹ́ lórúkọ Jésù. Ọlọ́run náà dẹ̀ máa lò yín. Ẹ ṣe nǹkan sà, àlọ́ yín, àbọ̀ yín yóò máa já sí rere. Ẹni rógun accident o, ẹni rógun ajínigbé o. Orílẹ̀-èdè Nàìjíríà á tù yín lára, á tù yín lára. Ẹ̀ ń tù wá lára, orí tẹ́ ẹ̀ mọ̀ lẹ́ ń tù lára, lẹ́ ń tù nínú, lẹ́ ń múnú wọn dùn. Ní orúkọ Jésù Kristi, inú yín náà máa dùn tọmọtọmọ tí bí iṣẹ́ yín. Ẹ máa ríre gbà, ẹ máa rí àánú gbà, kò ní ṣòro ṣe fún yín. Ẹ ṣe kàn sí.
Yes, ma'am.
Àdúpẹ́ sà.
Nítorí àwọn tó bá ń wò wá fúngbà àkọ́kọ́, nítorí àwọn tó bá ń wò wá fún ìgbà àkọ́kọ́, yóò wù mí kẹ́kan rárá fún wa ní background school yìí láàrin just few seconds or one minute.
Ibadan School for the Deaf was established in Yorùbá.
Ẹ lè mí ìfẹ́, kò sí wàhálà.
Okay. Iléèwé Ìbàdàn School for the Deaf a dá lẹ̀ ní 1963, 3rd of September, both by my late parents. And iléèwé yìí, ó ti produce ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní tọ́ni deaf, hearing impaired. We call them hearing impaired now. Àlọ́ náà dẹ̀ ṣe ó ń gbọ́wọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ṣiṣẹ́ láti ràn wá lọ́wọ́, torí tí ohun tí ìjọba ń fún wa ó kéré jọjọ. À ń wá ẹni tí ó tiẹ̀ mú wa débẹ̀, tí ó jẹ́ kó gbọ́ ohùn wa pé ẹ jọ̀ọ́, àwọn ọmọ yìí, kò sí nǹkan ₦200 ká mọ́.
Àwọn ọmọ yín lásìkò yìí, wọ́n á tó mélòó?
157 ni wọ́n bá ta ló term tí a lò parí kọjá, we are 157. Mo dẹ̀ ti ní admission almost 10.
Ní term?
Ní term yìí. Tọkàn ní pé ká jẹ́ káwọn ọmọ yẹn wọlé, wọ́n lè fi kéde, because ọdún 8 ló ń lò ń bí. Àwa náà ṣe prep, but odidi ọdún 2 ló fi máa kọ́ èdè.
Ìyẹn sign language.
Ìyẹn sign language yẹn, that is the basic standard for them. But tó máa rí wọn la fi máa lọ́gá wọn lágídí bẹ́ẹ̀ni pé mi náà lọ́lẹ̀ Haúsá ń sìn, wọ́n sọ Haúsá tí máa wò ní kò ní yé mi. But tó bá ti ní sign language, ìwé tí à ń lò ní normal school, àwa náà ń lò ń bí. WAEC làwọn ọmọ yìí náà wá ṣe, wọ́n lọ ṣe JAMB lọ́la báyìí, wọ́n lọ ṣe JAMB lọ́la. So normal thing tá à ń ṣe náà là ń ṣe. The only thing ni pé ọwọ́ tá a fi ń sọ̀rọ̀, a dẹ̀ ń ka ìwé, normal ìwé, normal WAEC standard là ń ṣe. Then we still have vocational training. Ẹ jẹ́ bá mẹ́rù vocational training wá jáde, ó wà lórí bí ẹgbẹ́ epo yẹn wá. We are now teaching them skills because a ti rí pé Nàìjíríà ìsìn, oníṣẹ́ ọwọ́ ló ń lọ. À ń fẹ́ràn lọ́wọ́ púpọ̀ lórí ìyẹn. Aṣọ tí mo wọ̀ yìí, mo sọ náà nígbà táwọn èèyàn kan wà, àwọn ọmọ yẹn lálẹ́ stone sí láàárọ̀ ọjọ́ yẹn. Mo ní tailoring machine, mo fi ń kọ́ wọn. A ṣe shampoo. Luckily, trainer wa wà lára ìsàbọ̀sẹ̀. A ṣe shampoo, shampoo ni, ọṣẹ ni, washing soap. Bàtà ń pẹ́ bá a kó bàtà jáde, bàtà wà. Epo tá a ṣe ni from our own palm calendar. From our own palm calendar, epo tá a ṣe ni. A ṣe àdín ẹnìkan lórí pé àwọn tí wọ́n dín láti ẹjọ́ original àdín.
Tó sọ pé bẹ́yẹn lọ́wọ́ fẹ́ rà, ẹ lè máa produce.
A lè produce, a lè produce, àti mọ̀ ṣe ẹ àti rí àwọn tó kọ́ wa.
Ẹ jẹ́ ìyá ṣ advert fún yín lọ́fẹ̀ẹ́ o.
Ẹ sà.
Ẹ̀yin tẹ́ ẹ bá ń fẹ́ original àdí ojúlówó, yàtọ̀ sí gbàrọ̀ gùdù tàbí àdàlù, wọ́n ti wà níbí fún yín o, kí yẹn tún jẹ́ orísun ìpawówọlé kan.
Bẹ́ẹ̀ ni sà, ẹ ṣe sà. Àwa ní kíní yẹn fúnra wa, pankálẹ̀ yẹn lọ́nà ẹ̀ ń wó lọ́kọ̀tà gbé.
Ibẹ̀ náà lẹ́dẹ̀ ti ṣe epo yìí.
Ibẹ̀ láti ṣe epo yìí. This is our first production. And this is our fourth production. Ó yá.
Àwọn ọmọ yín ló tún ṣe bàtà yìí náà?
Àwa la ṣe o. Ẹ wo, wọ́n ti sọ fún yín, ẹ wò lẹ́yìn. Àwa làwọn ṣe shoe, àwa làwọn ṣe po.
Màá send fídíò ẹ̀ sí yín ibi tá a ti ń kọ́ wọn training.
Ká ní black ní bàtà mi ò bá dẹ̀ rà á ṣá.
Ok, mi ò ṣáà ní black, black yẹn náà ló máa ń yá. Gbé kíní lẹ́dà black yẹn, á bá yín ṣe sílẹ̀ tẹ́bàtì. Gbé kíní yẹn wá káwọ́.
Wow. That's good.
So à ń ṣe.
Wow. Wow.
Gbé kíní equipment bàtà wá.
Correct leather.
Ó wà nílé nọ́ọ̀sì.
Lẹ́dà gidi lélẹ́yìí.
Ẹlẹ́dà gidi lára.
Wow. That's wonderful.
Ìsàwọ́sẹ̀ ẹ jẹ́ bá ń wá lára àwọn ike ká rọ ilé. Òní.
So that bí wọ́n bá ṣe tán, wọn ò ní máa wọwọ́ ọlọ́wọ́ jẹun.
Lẹ́dà black ta nínú.
Wow.
Alẹ́lẹ́ àti ṣe lè náà jáde. Bọ́yà pé báwọn èèyàn ṣe ń rí.
Eléyìí náà fine.
Fine. Gbogbo àti black. These are our soles. Àti ràálẹ̀. Soles àti ní àwọn soles bàtà yẹn ni.
Ẹ kú iṣẹ́.
So a ní ká tún gbé pẹ́ẹ́lí ju tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ, ká tún wọ́nà míì tá tún lè fi máa support ara wa níbí.
Ìyẹn dáa.
Wọ́n bàtà black yẹn sáré rọ wa. Màá send ẹ̀ sí àwọn oríṣiríṣi bàtà tá a ti ṣe nígbà yẹn. Ó dà pé 15 náà ṣe àwọn tó kù. Torí àwọn parents wa náà mo sọ ẹ bá wa rà.
That is it.
You are just selling 7,500.
Okay.
So cost of production, our students ní ìyẹn ò ṣe labour. So just the cost of production torí à ń kọ́ wọn. A ṣe black, a ṣe
Bàtà yẹn dẹ̀ tiẹ̀ fine. Bàtà náà fine.
Ẹ ṣe sir.
Ẹ kú iṣẹ́ gan-an ni o.
Yes. So machine tó fẹ́ fi kọ́, tó máa fi ṣe couple machine ni Mr. Taiwo pè tó fi fix ẹ̀, tó máa tún fi neater.
Jù báyìí lọ dípò ọwọ́ lásán.
Dí ọwọ́ lásán, tá máa dàbí ready made.
Ẹ ní ìdí abẹ́ tí
A ní ìdí àìní. A dẹ̀ ní ìdí stoning machine. A fẹ́ fi kọ́ bọ́ ṣe máa máa stone aṣọ. Torí tí mo stone, mo wọ̀ one of my school mother wọ́n wá.
Kí lélẹ̀?
Washing soap.
Ok, ọṣẹ náà ni.
We did it liquid soap.
Ń ṣe irun náà.
Ẹ à ń ṣe irun. Ah, wig mi dẹ̀ mú wa. Ìkan wà nù bẹ̀yẹn, à ń ṣe wig.
Wow. Ìyẹn dáa o.
Ẹnu. Ìtàbọ̀sẹ̀ ẹnu.
Ẹnu ni wá
Ẹnu wẹ́wọ́ púpọ̀ wọn. Ọ̀ọ́kẹ́ gbé green yìí fún
Ó tiẹ̀ ti dá bá ṣe. Ah, ẹ fẹ́ fún wa lẹ́bùn.
Bẹ́ẹ̀ ni. Kẹ́lẹ́ kẹ́ mọ̀ pé ẹ gba ìta ọkọ̀ fún yín pa ẹgbẹ́.
Ẹ máa gbà.
Rárá, a máa lépo púpọ̀ tó bá yá, a lè máa fọyàn lépo. So that.
Ẹ ṣé o, wọ́n fún mi lẹ́bùn o.
Mọ́mí náà lè lo shampoo.
Eléyìí tiẹ̀ ti dáa.
Ok.
Eléyìí ti dáa, ẹ ṣé o. Ah, ah.
Ah, ọṣẹ ti wà lọ́wọ́ mi bàbá mi.
Ẹ lè ẹ ṣùkọ́ bá yìí dé àbí?
Ẹ wá bá.
Báwọn wá tíṣù lẹ́yìn tó fi náwó àbí.
Wow.
Ìkọ́nu wa ló ṣe.
Lára àwọn ọmọ yín náà ló ṣe eléyìí.
Bẹ́ẹ̀ ni ló ṣe. Ẹni tó ti sáré pàṣẹ.
Hey, wow.
A ní head.
Ẹ̀hẹ̀n, tissue. Ìyẹn dáa o.
So àwọn ló ń ṣe.
Ẹ̀hẹ̀n. Àwọn nǹkan wo lẹ, àwọn nǹkan tẹ́ ẹ nílò fún ìtẹ̀síwájú àwọn iṣẹ́ yìí, ẹ lè sọ? Ó ṣeé ṣe kárẹ́ nìkan tọ́lọ́run á fi sí lọ́kàn láti sọ pé ó wà lágbára òun láti ṣe fún Ìbàdàn School for the Deaf, kó dẹ̀ ṣe é, bóyá nípa ríra irinṣẹ́ yẹn wá tí ó dẹ̀ tún ràn yín lọ́wọ́ láti lè máa, torí láti bẹ̀ tí ẹ bá ń kó àwọn ọmọ yìí, tẹ́ ẹ tún tí production yín ń pọ̀ sí i, ìpawówọlé yín á tún rọrùn sí i. Àwọn ọmọ yẹn gan èmi á ṣe tán, á tún padà wá láti máa ṣiṣẹ́ níbí, á jẹ́ orísun ìpawówọlé sápò ẹnìkọ̀ọ̀kan àti sápò iléèwé.
I need the sewing machine, stoning machine fún aṣọ rírán, torí ó kàn bóyá lànà yẹn ni mo dídí wọṣọ yẹn pé ẹ̀ ń bọ̀, pé lára iṣẹ́ wa ni, but lára iṣẹ́ wọn náà ni ọwọ́ la fi ṣe lè, but mo ti rí pé stoning machine ó wà tí à ń lò. Màá send àwọn tá a ti ṣe iṣẹ́ yẹn. Ibo lánàá bá tí mo lọ, àwọn bishop ní àwọn mummy dey mind this your dress. Àwọn ọmọ mi ló ń ṣe o. Wọ́n ní ẹ̀ school wo? Mo ní Ìbàdàn school. Wọ́n náà mo gbọ́ rí, ó wà o. So mo ti rí pé bóyá vocational training wa á tún gbé wa jáde. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ṣe àgbádá, aṣàgbádá ta stone ẹ̀, àwọn tó wá nígbà yẹn wọ́n wá, wọ́n dẹ̀ rí, wọ́n dẹ̀ rà lọ.
Ọlọ́run á ràn yín lọ́wọ́, á dẹ̀ rán láàánú sí yín láti lè ra àwọn irinṣẹ́ wọ̀nyẹn.
So nípa soap náà, anything soap, equipment for the soap making tó fi mix, tó rọwọ́ la fi mix. Màá send video ẹ̀ sí ọwọ́ bí láti ṣe our practical.
So we want to make this our founders house, our vocational center.
Ok, ibẹ̀ yẹn lẹ fẹ́ fi máa ṣe
Vocational center. Tẹ́lẹ̀ bàbá ti ní machine báyìí, màmá àti bàbá ti lọ. So ilé yẹn a fẹ́ máa, ó ti ń wá, but ká bá lè improve pé all these vocational bá ṣe dé yìí, ká mú yín lọ bẹ̀. Iṣẹ́ ọwọ́ wa rè. Ẹ lè bá ẹlòmíì.
Àwọn exhibition.
Àwọn exhibition. Àti fẹ́ ṣe bar soap. Èmi mọ bar soap ṣe torí akọ lọ́dọ̀ mọ́mì. Mọ́mì náà ṣe bar soap báyìí. Tẹ bá wá báyìí, my mother will give you bar soap. Tẹ bá máa fi ṣe fún àǹkárá. A máa ṣe. We need those equipment. Then a tún ti bẹ̀rẹ̀ ṣe farming wa padà.
Bó ni ẹ̀fọ́ òdu yín ńkọ́?
Ẹ̀fọ́ òdu wa wà. Òjò tójò bá tún ti yọ ní sáà dìde.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Next time tẹ bá wá, tẹ bá ti ń bọ̀, máa bá yín ṣe wá. Ọ̀ tí dìde ni.
Èmi tí ẹ fẹ́ gbìn ni.
Ẹ fẹ́ ọ̀ ní bàbá bá yín wá tú wá láti
Ẹni kí n wá ń gbà yẹn, òkè mi ò ráyè. Ìjọ tá a bá tún ti padà wá.
Ẹ màá tiẹ̀ ti gbé wá sí school. So anytime ẹ̀fọ́ òdù, oríṣiríṣi ẹ̀fọ́ la ní tí máa gbé wá síbí. Lágbára Ọlọ́run lọ́wọ́ àrọ́ wa.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣé sà.
Ẹ kú iṣẹ́ takuntakun. A kí gbogbo ẹ̀yin mọ́mí wa, ẹ̀yin teachers, ẹ̀yin òṣìṣẹ́ o. Ẹ kú ìtọ́jú àwọn ọmọ wọ̀nyí o. Ọlọ́run á tọ́jú àwọn ọmọ tẹ̀yin náà o. Ẹ ṣé gan ni. Ó tún dìgbà míì náà tá a máa pàdé o. Kúnlé Fásùgbà lórúkọ mi láti Yorùbá Gidi TV. All right.
Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Oore kì í gbé rárá o. Bó bá ṣe rere bọ̀ wá fún ẹ. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Ṣoore ṣoore kó múra sí i, ẹni ṣeré àríre gbà. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o.
Dúpẹ́ jọ, ó yá dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn ọpẹ́, ọpẹ́ ògo ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńkò. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Figagbága. Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ́tún ìwọ lósì, wọ́n ń bọ́ sọ òpó nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi mọ̀ Sọ fún mi. Ẹ̀bùn lórí gbọ́gbà gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré.